Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní àti wò mí. Gbogbo ìgbà tí a bá ń sọ fún wa pé a fẹ́ wà ní country tiwa náà tí a máa lè láǹfààní àti lè ní adequate security, adequate opportunity, our identity. Mo ń ṣe fídíò yìí láti fi tún fi ṣí wa lọ́kàn kúrò pé Nàìjíríà lóòótọ́ orúkọ lásán ni. Àwa la ní ilẹ̀ tiwa tí à ń gbé, tí wọ́n ń pè ní South West nílẹ̀ Yorùbá. But nígbà táwọn òyìnbó dé, ní ìgbà tí wọ́n kó wa lẹ́rú, àwọn ni wọ́n padà wá dá gbogbo tí ó di tán pè ní Nàìjíríà lénìí. Tí a bá gbé yẹ̀wò, ìdí tí a ṣe náà fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni pé àwa náà fẹ́ control resources wa láti fi lè build ilẹ̀ Yorùbá, láti lè fi build economy wa, láti lè fi ní adequate security tí àyà wa ò ní máa já, láti lè sọ pé gbogbo ibi tí a bá wà nílẹ̀ Yorùbá, ẹ̀rù á máa bà wá. Kò ń ṣe inú oko nìkan ni problem wà. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ń bẹ nínú ilẹ̀ Yorùbá lénìí, ó wà látara ẹni tí ìpìlẹ̀ Nàìjíríà. Tí a bá ti kúrò ní Nàìjíríà, gbogbo ohun tó yẹ kí a lè ṣe náà la máa máa ṣe lórílẹ̀ ibi tí wọ́n ń pè nílẹ̀ Yorùbá. Ìyẹn la ṣe ń sọ pé ẹ jẹ́ kí gbogbo wa ká jọ fọwọ́ kún, ká lè kúrò nínú ibi tí wọ́n ń pè ní Nàìjíríà lénìí, kí a lè ní orílẹ̀-èdè tiwa náà, kí a lè máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, so that kí kò ní jẹ́ pé gbogbo ìgbà ní gbogbo wa fi sá kúrò lórílẹ̀ wa lọ sílùú òyìnbó láti lè lọ wá ohun tí a máa fi lè máa fi ṣe ọrọ̀ ajé. Mò ń tún fi àsìkò yìí, gbogbo ẹni tó bá láǹfààní àti gbọ́ fídíò yìí, pé gbogbo ohun tí a máa fi ń wọ̀nyí, tí kò bá sí ààbò ní ibí báyìí náà, ibí báyìí náà ní ṣe gbé fún àwa náà tí à ń gbé níbí báyìí. Ààbò tó pé tó yẹ òun ni ó wà ní ibí báyìí tí à ń gbé nílùú òyìnbó. Ìdí tá a ṣe ń sọ pé ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. 1914 amalgamation ó ti expire, kò dẹ̀ sí nǹkan kan tí a lè ṣe ju pé kólúkálukú kó dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tó jẹ́ orílẹ̀-èdè lénìí wọ̀ tó lẹ̀ Yorùbá. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorsteps.